Ló ń gbé ọkùnrin yìí jáde, ló ń ṣe interview fún gbà yẹn, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n gbọ́n mi sí omi ò tó, ó wá ṣẹlẹ̀ láàrin wọn. Nǹkan méjì ni mò ń sọ fún yín kó máa ṣẹlẹ̀. Bí ò bá jẹ́ ọ̀rọ̀ owó, bí tó ní dúnàdúrà wọn láti jẹ́ pé ọ̀rọ̀ ìlara wà bẹ́ẹ̀. Number one, wòlíì Tíbẹ̀tàn, mi ò mọ̀ yín. Àwọn èèyàn ti sọ̀rọ̀ yín, inú mi dẹ̀ dùn bọ́n ṣe sọ̀rọ̀ yín tẹ́lẹ̀, ṣùgbọ́n ẹ disappoint mi tẹ́ bá ń gbọ́ káàkiri. Ẹ dẹ̀ fẹ́ kẹ́ mọ kíní kan o, sọ̀rọ̀sọ̀rọ̀ yẹn tó bá ń fa lọ, ó máa padà la bàbá yìí mọ́lẹ̀ tí ò bá sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, wòlíì ni mí, Daniel Ayọ̀lá ni mò ń jẹ́. Mi ò popular bí ti gbogbo wọn bọ̀ kán wá wádìí dáadáa, Abẹ́òkúta ni mo wà. Bí ò bá sọ́ra, ọmọkùnrin yẹn máa là á mọ́lẹ̀ because cradle of his life kò sẹ́yìn ọmọ yìí. Sọ̀rọ̀sọ̀rọ̀ dẹ̀ ló ń àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ mọ̀rọ̀ sọ jù wá lọ. Iṣẹ́ profession ẹ̀ ni. Ó ti ń sunkún already, àwọn èèyàn ń sunkún fún already, ṣùgbọ́n gbogbo.